بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي له الحمد في الأولى والآخرة، له الحمد كما ينبغي لجلال وجهه وعظيم سلطانه. له الحمد هو الأول فليس قبله شيء، له الحمد وهو الآخر فليس بعده شيء، له الحمد وهو الظاهر وليس فوقه شيء، له الحمد وهو الباطن فليس دونه شيء. إلى العرش استوى، له ما في السماوات وما في الأرض وما تحت الثرى. والصلاة والسلام على خير خلقه نبينا محمد صلى الله عليه وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó tún kà wáyẹ ní ọjọ́ tòní dédé àsìkò tí a wà yìí ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé. Mo mọ̀ pé yìí náà ẹ máa dúpẹ́ pé alhamdulillah. Ẹ jẹ́ á máa dúpẹ́ o, ní tìtorí pé ọ̀pọ̀ òjò náà ní ń rọ̀ tílẹ̀ ń fà á mu. Ìtumọ̀ ìyún ní wípé ká tó pàdé báyìí, àìmọye ẹ̀mí tọ́lọ́run ti ló ti tán fún wọn tí wọ́n ti lọ. Kì í wáyé ṣe wípé bóyá àìdá kan lọ́fà lọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀ fún wọn. Kì í wáyé ṣe wípé bóyá dáadáa kan la máa ṣe lọ́lọ́run fi ṣẹ́ wa kù. Ọba mi ó ṣe bẹ́ẹ̀ liyabluwakum ayyukum ahsanu amala. Àbẹ́ẹ̀rí láti lè fi gbìdánwò fẹ́mi yín ni pé ta ni ó ronú pìwàdà ń bẹ̀rùn tí ó pinnu àti fèyí tó kù fún nínú ayé ṣe dáadáa. Jàmáà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣẹ́ wa kù. Ọlọ́run dákun jọ̀ọ́, má ṣẹ́ wa kù fún yàjẹ́, má ṣẹ́ wa kù fóṣìta, má ṣẹ́ wa kù sínú ìdààmú, má ṣẹ́ wa kù sínú ìyapa ẹ̀rẹ́ Ọlọ́run. Ọba wo là ń dúpẹ́ fún jàmáà? Ọba àkọ́kọ́ tí kinní kan ò ṣáájú ẹ̀, ọba tí tí ń bẹ, tí ń bẹ, tí ń bẹ, tí ń bẹ ṣáájú bẹbẹ, ń bẹ ṣáájú gbogbo ohun tí ń bẹ. Nígbà gbogbo nǹkan ń bẹ, bíbẹ gbogbo nǹkan nìkan sẹ́yìn ọba mi yìí. Ìgbà kan wá ń bọ̀ tí kinní kan ò ní bẹ mọ́ àfọlọ́hun. Ọlọ́run nìkan ní ọmọ ọbẹ̀ kẹrin kése, kò nípìlẹ̀, kò níbi ọba adé, kò sópin fọlọ́hun jàmáà. Ọba náà la dúpẹ́ fún. Ọba àwo ni wọ́n ń dúpẹ́ fún bẹ́ẹ̀? Sọba tí ó tán ni, ọba tí ń jẹ, tí ń mu, tí ń gbọ̀nsẹ̀, tí ń rẹ̀, tí ń sùn, tí ń làágùn, tí ń béèrè ìrànlọ́wọ́ ẹlòmíì, sẹ́yìn ni wọ́n ń dúpẹ́ fún ni àbíbò ni? Ẹ jẹ́ darí ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́ba tó lọ́pẹ́ ń ṣáájú òun náà ló ní kẹyìn. Bẹ́ẹ̀ ni, ọba yìí náà la dúpẹ́ fún jàmbá, ọba tó tún ṣẹ́wà kù lórí dáadáa, lórí ìmọ̀pọ̀ kan ni kò pé méjì, kò bí mẹ́nìkan ò bí, kò lálàfiwé, kò lálàfijọ, kò sẹ́ni ó lè ṣe bí ṣe ń ṣe, kò sì sẹ́ni tí ó yẹ lọ́wọ́ ń tọ́ bá ṣe wò. La yus'alu amma yaf'alu wa hum yus'aluna. Ọba kábíòsí, kò sẹ́ni tí ó béèrè lọ́wọ́ rẹ̀ pé èmi ló dé tó fi ṣe báyìí, ṣùgbọ́n yóò bí èmi yín, èmi la rí lọ́bẹ̀ tá a fi wá ru ọwọ́ tá a sì ń tọ́lọ́run ní àwa ṣe láyé. Adúpẹ́ o, Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń ṣánlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run fi sẹ́rán sí gbogbo ayé, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kẹ́ gbogbo àwọn ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà nì lórí òdodo títí di ọjọ́ ìdájọ́, ọjọ́ tálùkì ó yàmà, ọjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ó bẹ̀ wò, ọjọ́ tí gbogbo ń tà ń bò ní àfà yọ bọ́ sí fètètè. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad Rabbana ọba mi tààlà jẹ́ ó kárí kò mẹ́yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Tọ́ mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá nídé àsìkò tá a wà yìí. Orí ìṣesí yòówù kẹ́yìn ọmọ abẹ, orí àsìkò yòówù kẹ́yìn ọmọ wà lọ́dọ̀ yín, tọ́rọ̀ yìí fi ń dé sọ́dọ̀ yín, mo kí yín púpọ̀. Mo kí wa lóko Islam, oko àdúrà tá a padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹran rẹ̀ nì. Òun náà ni àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tó ń rí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà yìí ò ní ìbùkún kí ọmọ àbá kó wá. Ẹ káàbọ̀ sórí ètò wa tá a pè ní al-adhkaru an-nabawiyya. Kí n tó ṣe gàba jàmáà, mo kí gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́, mo kí yín o, torí kò rọrùn fá àfẹni Ọlọ́run bá ṣèrọ̀ fún, kọ́lọ́run kó túnbọ̀ ṣèrọ̀ fún wa jù báyìí lọ. Gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́ ń gba agbọ́nrin ètò wa Sunna TV kọjá ní ẹ̀yìn, mo kí yín, mo dẹ̀ bẹ́lọ̀n fún yín púpọ̀. Ilé àtọ̀nà yín ò ní dàrú, alọ́ àbọ̀kọ́ wa ò máa dáa. Ọlọ́run jẹ́ á máa dàgbàsókè nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run jẹ́ á máa dàgbàsókè nínú ìdálásùnmọ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ á máa dàgbàsókè nínú ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run jẹ́ á máa dàgbàsókè nínú ìṣe Ọlọ́run láṣọ níbi ìjọsìn. Ká má pa nǹkan àmì ìmá, nítorí ó léwu púpọ̀. Ó léwu jàmá. Ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ o, ẹni bá ṣe é dópin ni òun ni ó gboríyìn dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa ní àyìn, àwọn tí ń tẹ̀ sọ́tún tẹ̀ sósì, wọ́n gbé síwájú, wọ́n gbé sẹ́yìn, ǹjọ́ mọ́lẹ̀ ń bẹ̀, ǹjẹ́ kọ̀ mọ́lẹ̀ ń bẹ̀, ǹjọ́ séwò ń bẹ̀, ǹjọ́ séwò ń bẹ̀, ǹjọ́ clear, ǹjẹ́ kò clear, ǹjọ́ jágara sí kò jágara. Akí ẹ̀yin náà, Ọlọ́run lọ́ba ẹ̀san yọba wa san yín náà lẹ́san. Ilé àtọ̀nà yín ò ní dàrú, àkàndùn ò ní mú yín lọ́wọ́, ọlá ìpín méjì Ọlọ́run. Àwa yín àjọba dénú ọgbà ìdẹ̀ra àlìjẹ́nà tá ń jẹran rẹ̀ ni, nítorí eyín ní pàtàkì. Ayé yìí ọ bàbàrà ntí ọ̀tán ni bíntín láyé kọ́ bàbàrà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ayé tá wà nú èyí kò tẹ̀wọ̀n níwájú Ọlọ́run tó yẹ ẹ̀fọn. Sọ ọmọ tí ń jẹ́ ẹ̀fọn yẹ̀múyẹ̀mú, ẹ̀hẹ́n, mùsítẹ́kì kọ́lẹ̀ yín oní Faransé pé ẹ̀hẹ́n, ẹ̀fọn ni tá a pè lẹ́múrẹ́ńlẹ̀ ànàgó, ẹ̀hẹ́n, ìyẹ́ ẹ̀ wọn náà ti wúlò bó ti rí ayé ọ̀tẹ̀wọ̀n tó bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Allahu akbar. Ayé òun lèmi rẹ̀ wá wà mọ́yà nísìn, là ń wá, là ń sáré lẹ́yìn ẹ̀ káàkiri gbogbo ọ̀nà asáfẹ́ lówó yìí náà ni mo yà ń bẹ̀ ni. Mo bẹ̀ lọ́hùn fún bàbá wa dókítà ní àyín, mo kí dókítà àgbà ránṣẹ́ nílé. Ọlọ́run bá kún yín, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn bàbá títí wọn ti lọ́nú ọgbà yìí, Ọlọ́run jálè kí á mọ̀ ọ̀dà fún wọn. Ìwọ́n tán dojúkọ Ọlọ́run jẹ́ ọ̀dà ìtàn filẹ̀, Ọlọ́run má bàjẹ́. Gbogbo àwa tá a dilé mú yìí, ọ̀bẹ lọ́run fẹ́yìn náà, oṣù kátẹ́ fi rẹrùn ńlá ni Ọlọ́run bá aṣọ lẹ́yìn lórí. Orí òní ta yín, ọrùn òní wọ̀ yín ẹ̀ tó débùsọ̀. Ẹ sáà máa bá ń ṣe ámì náà, àdúrà ló ń gba agbára kọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé ni bàbá wa Alhaja Zakariyahu Saifuddin Super àríkọ́sẹ́nu látàjára wá sí ìlú ọgbónú Porto Novo lórílẹ̀‐èdè Benin Republic. Jama, Ọlọ́run jálkì àmọ́ ọ̀dà fún bàbá yìí. Àwọn tí wọ́n wá gbéṣẹ́ yìí lọ́wọ́ táwọn náà ń gbìyànjú, Ọlọ́run má jẹ́ ó sú yín, má jẹ́ ọ̀rẹ́ yín, iṣẹ́ Ìsẹ̀yìn Ọlọ́run ó fi àlùbáríkà sí, ilé àtọ̀nà yín ò ní dàrú. Àjọ orí Ìsìláàmù mú déwájú Ọlọ́run. Tọ́ ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn Ìsìláàmù, lórí ètò wa ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá, ẹ̀yin tẹ́ ń béèrè ní gbogbo ìgbà, mo ní ẹ má dààmú, ẹ lọ sórí fóònù yín, ẹ lọ síbi YouTube ń bẹ̀rùn, ẹ tẹ Sunna TV Yorùbá, yóò gbé wá, ẹ rí orí ìrànràn àwọn àfa ń bẹ̀. Ọmọ kí ó lè mi láàrin wọn, kọ́lọ́n jẹ́ mi náà ó dà fà kí n tó kò láyé ni. Ẹ bẹ́ẹ̀ ni àdúrà tèmi nìyẹn, nítorí pé àná Muhammad ní ìmọ̀ minal mahadi ila lahadi, látòrí ìtẹ́ lọ dórí tẹ́ni, látọjọ́ àti dáyé wẹ́n wẹ́n mọ́ wá tá ń pariwo nì, látọjọ́ náà lànàbì ni a ti máa wá mímọ̀ títí dọjọ́ tí a sọ fáyé pó dìgbà ọjọ́ tí ó di wà fíyìn bá sí tẹ̀ ha Indal mamati isharatun ala fanzuruni qad kharajtu bila shay'in. Ọjọ́ tá jáde inú ayé tá ní mú kìíní kan lọ, kí n wí bẹ́ẹ̀, ó ti yá àwọn afá. Àtẹ̀wọ́ gbalaja ni àsọwọ́dá àtẹ̀wọ̀n wà sí la tún ṣe ọ̀rọ̀ láǹsọ fáwọn tó kù lẹ́yìn pé sẹ́ẹ̀rí, mo kọ́lé, mo rọkọ̀, mo raṣọ, mo ní dúkìá, mo nígbá, mo náwó, mi ò mú kan dání ń bẹ̀ o, mo ti dàálẹ̀ báyìí o, èmi náà ń bọ̀ wá dàálẹ̀, ìwọ náà ń bọ̀ wá dàálẹ̀. Jogúnjogún múra ntọ́sẹ̀ tó logún ní tó fi filẹ̀ tó fi lọ yóò ṣe wọ náà. Naam, ẹ̀yin tẹ́ ń béèrè lórí kíní yàtọ̀ láàrin tá a bá wọn prógámù yín, wọ́n ní invocation islamique, wọ́n tún ní invocation prophétique. Àfáà wa kan ló béèrè bẹ́ẹ̀. Mo ní àtọ́ islamic ó kó tán lẹ̀, tùwọ́n tó bá ní prophetic ń já sí wípé ń tàn wí ní kìí ṣẹlòmíì ló wí fún wa. Ànábì Muhammad tó já sí pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha, kìí sọ̀rọ̀ fẹ́nu. Bó fẹ́ jọ já sí wípé mo ti fèsì bẹ́ẹ̀ lórí fóònù, ṣùgbọ́n lórí agbègbè móhùnmáwòrán tí gbogbo ayé wò wáyìí kọ́ máa jàǹfààní fẹ́ lómi náà tí ìbéèrè nìyọ́ wọn rúwúyẹ́lẹ́mí wọn pé ewu ni ìyàtọ̀ ń bẹ̀ wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tán bá ti pé kíní kan ní prophetic, authentic tún lòun náà, nítorí pé Ànábì Muhammad yìí sọ̀rọ̀ fẹ́ ẹnu, kìí sọ tó bá wù. Ẹ wá àwọn àlífà mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n rólé lẹ́yìn Ànábì Muhammad ni. Ànábì Muhammad sọ̀rọ̀ ikú tí ó pa wọ́n fún wọn, wọ́n sì gbà bẹ́ẹ̀. Sáwọn ti mọ̀ pé kú ṣẹ̀yídì ni. Ẹni tó ní yóò fọwọ́ rọrí kú, ó fọwọ́ rọrí kú. Ẹni tó ní wọ́n gun pa ni wọ́n gun pa. Ẹni tó ní wọ́n àfà wọ́n lù ní nǹkan ni wọ́n lù ní nǹkan. Wọn àdàbí àwa tòní, nítorí pé ẹ rí i pé gbogbo ń tọ́jẹ mọ́kú ṣẹ̀yídì ni ọmọ Ádámà kan ò nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n àwọn tọ̀hún wọn àjọ wà ló fi já sí pé as-sabiquna as-sabiqun. Ẹ má jẹ́ káròyé mi ọ̀pọ̀ jàmá. Invocation ni tí ń jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe pé àdúrà ìbẹ́lọ́hùn ní bẹ́lábẹ́ gbogbo ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Kùránì tí ń rìn ni ó ti yé báwọn, kìí sọ ń tó bá wù nínú ara rẹ̀, Ọlọ́run ní máa ń yọ̀ọ̀dá wí fún sallallahu alayhi wa sallam. Oh, sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Tó mo wá ń bọ̀rọ̀ bá ń jò ní ìtẹ́ bá gbàgbé lórí àwọn àdìkárù tá a máa ń ṣe lẹ́yìn irun. Sàmì pé mo ń roko bẹ̀yẹn dáadáa, ní tìtorí wípé mo sì ń kẹ́fìn rẹ̀ láwọn mọ́sáàsì wa jàmáà. Tá a bá sálámà, àwọn kan bẹ kò sí ń tọ́kàn wọn pẹ̀lú àdìkárù, wọ́n dìde wọ́n jáde lọ lẹ́ẹ̀kan náà ni. Ọlọ́run dẹ̀ sọ fún alẹ́ Muhammad wípé a'udhu billahi minash shaitani rajim, fa idha faragta fansab wa ila rabbika farghab. Àwọn bàbá wọn ní wa ila rabbika farigabu, báwọn ti ń kéènù. Ọlọ́run jálẹ̀ kí a mọ̀ dá fún gbogbo àwọn bàbá yìí, ìbẹ̀rù Ọlọ́run ó mú wọn dàrú. Àwa tó ní fáàrí pọ̀, ìlara pọ̀, èmi mọ̀ mọ́kà pọ̀, ìbẹ̀rù Ọlọ́run wádà. Ọlọ́run fi wá sínú àwọn ẹrú rẹ̀ tí ó máa bẹ̀rù rẹ̀. Ọlọ́run sọ fún àwọn màmá wípé bọ́ ọba kírun bù sí béèrè nǹkan, má yára, má kánjú kò mbẹ́, sojú kòkòrò tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá gbé kalẹ̀ fún wa lórí pé tá a bá ti sálámà lórí ìrun o, ká bẹ̀rẹ̀ níbi astagfirullah, astagfirullah, astagfirullah lẹ́ẹ̀mẹ́ta báwọn. Ẹ̀yin máa bira yín lọ́dọ̀ yín bẹ̀rù kẹsì máa dáhùn pé ṣé lọ́dọ̀ tí yín bẹ́yìn bá kírun ṣe ń ṣe bẹ́ẹ̀ àbẹ́ ò kí ń ṣe bẹ́ẹ̀, nítorí ń tọ́ yẹ kọ́ kárí ni jàmáà. Tí n bá ń rokó bẹ̀yìn tí mò ń lu gbagbagbagbagbagba ní gbogbo ìgbà, ẹ mọ̀ pé ó nídìí ẹlẹ́sẹ̀ jọ ń gbogbo wa. Àná màmá ń jẹ́ oyé wa wípé ìrun wákàtí márààrún ìkan sí kan pẹ̀sẹ̀ rẹ ni tí ń bẹ láàrin ni kò yé wa. Bẹ́ẹ̀ bá kásù báàbù ṣe tó ṣe gbogbo àdìkárù yìí, tó wá bọ́ sẹ́nu àjá àjò rẹ̀, ọlọ́bíṣẹ́ rẹ̀, ọlọ́dí owó ẹ̀, ọlọ́dí ọjà rẹ̀, ọlọ́sọ́fíìsì rẹ̀, ọlọ́bìró rẹ̀, ọ̀sàjáde lọ, àbọ̀rọ̀ oko ẹ̀ náà pàápàá ọlọ́sọ́kọ ẹ̀. Jama táyìlá bá wá tó inú sọ̀látù zuhur tó wá lọ kí òun náà, gbogbo ẹ̀ṣẹ̀ wẹ́wẹ̀wẹ́ wúwúwú tó dá láàrin àsùbá sí àyílà ní tó bá ti lè ká àyílà, Ọlọ́run ti hákú.
Bákan náà ni látàrí sí alásàrì, tó bá lè gbìyànjú tásìkò alásàrì tó tọ́ lọ kí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wúwú tó dá láàrin àyílà sálásàrì nì, Ọlọ́run ti hákú o. Èmi kọ́ mo wí o, wàláhì Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà láàrin alásàrì tá a mọ̀ ní ìrun asìrì ní sí magribi, bákan náà ni láàrin magribi sí ìṣáì, bẹ́ẹ̀ náà ni àlàfo tí ń bẹ̀ẹ̀ títí lọ di àsùbá ọmọ ìyá mi. Lànàbí wa Muhammad fi ń jẹ́ oyé wa wípé ẹ̀rí ìrun wákàtí márùn-ún tàǹkì tá ń pariwo ẹ̀ fún ara wa ní gbogbo ìgbà yìí, mo ti wí fún yín lórí ètò yìí, ẹ má kírun mọ́ dùn ó san gbá mọ́, ẹ má kírun wọn ní kí ọ mo kí ọ, àlà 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 àlà, salamu alaikum salamu alaikum, ìrun kọ́lẹ̀ ń kí o, ẹ̀ ń sáré ni o. Torí ẹ̀yin bàbá kan bẹnu ayé nìsín, ìrun wàrà wóró bẹ̀lẹ̀ ń kí, ẹ̀yin ìyá kan bẹ bẹ́ẹ̀ lẹ́yìn aláàjì kan bẹ, ẹ̀yin alájà kan bẹ. Mo wá ń bira mi, mo ń bi ẹ̀yin náà nísìn wípé ṣé bẹ́ẹ̀ ti rí tí wọ́n kí Mẹ́kà àti Mẹ̀dínà nu. Ànábì wa Muhammad sọ fún wa wípé ká kírun bá ti róhun ànábì bóun ṣe ń kí ọmọ ìyá mi. Èmi lọ́wọ́ ṣe wá tá a fẹ́ jọ tànábì Muhammad. Kí ló dé tá a fẹ́ kọ́sẹ̀ ànábì? Nítorí pé bá a ti ń pariwo tó náà, àwa ò ní dákẹ́ àníyé máa wí o, a wí títí àrídájú òfìdé. Tá a bá ti sálámà, ẹ jẹ́ á máa wí àwọn àdìkárò ni. Tá a bá ti mọ̀, kò ní ìdí kí a tún máa dààmú lórí pé à ń jọ wí kẹ́kẹ́ mọ́, kó wọ́n máa wí náà ni. Ṣùgbọ́n tá a bá ti mọ̀, bàbá rẹ̀ tó lè lédi wa, bísímílá, káfí mọ́ ni. Kọ́mọ̀ jẹ́ pé wọ́n máa wíru, àwọn máa wíru. Alẹ́ Muhammad ní ìrun wákàtí márààrún, ẹ jẹ́ ń bí ẹ̀yin sàábẹ̀ mi. Alẹ́ Muhammad ló wí bẹ́ẹ̀ fáwọn sàhábà. Ó ní kí odò kan kó sàn gba ẹnu ọ̀nà ilé ẹnìkọ̀ọ̀kan yín kọjá, kẹ́ ẹ máa wá wẹ̀ ńbẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́. Ǹjẹ́rúfẹ́ ẹni tí ń wẹ̀ nínú odò tó gbẹnu ọ̀nà ilé rẹ̀ kọjá nì, tí ń wẹ̀ ńbẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́, ǹjẹ́ dọ̀tí kan lè kù lára rúfẹ́ ẹni bẹ́ẹ̀? Ìbéèrè àná Muhammad sáwọn sọ̀hábà nu. Àwọn ní rárá, yóò mọ́ fínífíní, yóò mọ́ tógá tógá ni. Alámẹ́mẹ́ ní tó wá rí bẹ́ẹ̀, àpèjúwe ìrun wákàtí márùn-ún nù. Ó tún jẹ́ oyin wọn lórí àlùwàlá gan, àràtálọ̀ àlá ń dá lára wa jàmáà. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìwọ wá ń jókòó mùsùlùmí, ṣùgbọ́n ọ̀run kíkí nì ọ̀nà ẹni ẹ̀ ọ̀kákún, àbí bí àríyátọ̀ lọ lánàá nísìn, irun wo ló kí? Ó tún múra míì náà nísìn, àbí? Kí ló wá dé tí ọmọ Ádámù ẹ̀mí rẹ̀ ó balẹ̀ lórí pé gbèsè ìrun ń bẹ lọ́rùn rẹ̀, kèétí ìrírun ọ̀hún kí, yóò wá délé, yóò wá lẹ́tì mọ́ fóònù? Nítorí ẹlòmí tó bá délé yóò ní ìgbà náà ló ń fẹ́ máa wo àwọn mẹ́sẹ̀jì tí ń wọlé nígbà tó ń wà ní ọ́fíìsì, àbí tó ń wà níbi iṣẹ́, àbí tó ń wà lọ́jà ní òun ọ̀ráyè ń ráyè dákìlìyàn lóhùn. Nísìnyí ó yẹ wá ráyè fún fóònù tó bá délé, yóò wá máa go through gbogbo àwọn mẹ́sẹ̀jì tó wọlé nísìn, ìrun dẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀. Sọ pé bẹ̀rẹ̀ Ọlọ́run tó nǹkan lára rẹ̀. Kódà gbé sọpọlọ tí mò ń wí yìí pé gbèsè ìrun ń bẹ lọ́rùn èèyàn. Ẹ káre láyé, ẹ̀yin tó já sí wípé àsìkò òrùn tó, kọ́sítọ́mà dé, kìlìyàn kọ́ láàpín bíbà yìí, ẹ̀hẹ́n, ó dé, oníbàárà ó fẹ́ rajà, ẹ wá mọ bóyá mùsùlùmí ni ó, bóyá kìrìsìtẹ́nì ni ó, èyí wọ jẹ́ mbẹ̀, ẹ sá sọ fún dé pé tó àsìkò òrùn ti tó, ẹ jẹ́ ń lọ kírun kí n padà wá. Mo mọ̀ pé ìtọ́jẹ́ mùsùlùmí òun náà tẹ̀lé yín, ẹjọ́ lọ kírun ni. Èyí tí í ṣe mùsùlùmí tó mọ̀ pé ọ̀dọ̀ yín náà lòun ti máa ń rà á, yóò dúró dè yín tẹ́ fi wá. Ṣùgbọ́n ìwọ wo pé ẹ wo ìdí ìṣẹ́wọ́lá tó rọ̀ o, òun náà sì ti gbé ká máa mọ́sálásí yẹn, kìnìyàn kan lóde yìí, èmi ọ̀dà lóhùn náà o. Ọ pàtàkì ayé jọ̀run lọ́nu. Bọ́ọ̀ bá mọ̀ gan, o ti ń gbé ọ̀run ta, o ti fi ń ra ayé. Ọlọ́run sọ̀rọ̀ àwọn kan bẹ́ẹ̀ sínú Kùránì, nínú Suratul Baqara mẹ́wọ̀n, pé àwọn kan bẹ, wọ́n ti gbé alkiyama wọn ta, wọ́n ti fi ra ayé, ayé ó sì padà tán, alkiyama ni ó padà wá ṣẹ́kù jàmá. Ẹ̀rí tọ́ ọ̀rọ̀ ọ̀run wákàtí márààrún ní gbogbo àti a bá ń pàdé lórí ètò yìí, ìmọ̀ mẹ́nu débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, nítorí pé èmi àìtí ìmọ̀rún kí o, wàláhì àìtí ìmọ̀rún kí.
Nítorí wípé ìfarabalẹ̀ ó dín lórí ìrun wa tí wọ́n náà mọ̀, tèmi náà mọ̀. Àwọn gẹ́gẹ́ ń bẹ lára àrùn kíkí lọ́dọ̀ Ànábì wa Muhammad, dọ́dọ̀ àwọn sọ̀hábà, dọ́dọ̀ àwọn tó tẹ̀lé wọn, tí ó sí lára àrùn tiwa lónìí. Àwa máa ń sáré kírun lónìí. Ẹ máa wo níbi ìrun o, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní tẹ́ bá fẹ́ lọ kírun, ẹ má sáré débi pé ẹ máa wá mí fulefulefule lórí ìrun, ẹ má ṣe báwọn. Kódà kí wọ́n ti gbẹ̀rún dúró, máa gbọ́ wà ní Muhammad yóò sallallahu alayhi wa sallam. Ó ní kódà kí wọ́n ti gbẹ̀rún dúró, ẹ lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí tẹ́ bá bá nùrùn ní ẹ kí, tí wọ́n bá sálámà èyí tó bọ́ fún yín, èyí ẹ dá padà. Kí ni fi ń da tó bẹ̀ jama? Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ wo bá ti ń lọ jímọ̀ lónìí. Bí ó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín lórílẹ̀-èdè bí ẹwà tẹ́ tí ń wo Sunna TV Yorùbá, ẹ já mi, ẹ já mi lórí aago mi tó bá yá. Ẹ wo bá ti ń lọ jímọ̀ lónìí, ẹlòmíì ọláwọn tí ó máa pè ránṣẹ́ ní jímọ̀ wípé ṣé ìmáàmù ti gorí mímbàr, ṣé ìmáàmù ti bẹ̀rẹ̀ kútúbà, ó sì fẹ́ lọ jímọ̀ náà nù. Ń já sí pé òní sínú ọ̀kan nú ọ̀nà márùn-ún, ìpele márùn-ún tí àná Muhammad pín wá sí lọ́jọ́ jímọ̀ nù, òní sí mẹ́nu. Ìpele márùn-ún náà ni àná Muhammad ló wí bẹ́ẹ̀ kalẹ̀. Ìpele àwọn tí ó gba ládàá ẹran ràkúnmí pé wọ́n fi ràkúnmí ṣe sàrá. Ìpele àwọn tí ó gba ládàá ẹran màlúù tó gbó dáadáa pé wọ́n fẹ́ yún ṣe sàrá síwájú Ọlọ́run. Ìpele àwọn tí ó gba ládàá ẹran àgbò tó gbó dáadáa tí ìhó rẹ̀ tún lọ́kọ́rọ́nú, torí pé nínú àdísì ni wọ́n sọ ní kabshan akarana, ìhó orí rẹ̀ ọlọ́tún yí kọ́rọ́nú báyìí, àgbò tó gbó dáadáa bẹ́ẹ̀ ni wọ́n kọ́ lẹ̀ fún wọn pé wọ́n fi ṣe sàrá sójú ọ̀nà Ọlọ́run. Kọ́dà kọ́ mọ́ra rí ọba nù wo iṣẹ́ rẹ̀ lọ́jọ́ kìyàmà. Ìpele lẹ́ẹ̀kẹta nu. Ìpele lẹ́ẹ̀kẹrin, àwọn eléyìí ni wọ́n máa dàbí àwọn tó fi ẹdìyẹ tó gbó dáadáa fi ṣe sàrá síwájú Ọlọ́run. Ìpele tó kẹ́yìn tó kánlẹ̀, òun náà ní ìpele ẹlẹ́ẹ̀karùn-ún tó jẹ́ tàwọn tí wọ́n gba aládàá ẹni tó fi ẹyin ẹdìyẹ fi ṣe sàrá síwájú Ọlọ́run. Jama, nínú àdíṣe nì ẹbí àwọn àfáà ṣe ń gbọ́mọ kíwú lèmi, mo sì ń tọ́ tíra lọ́dọ̀ àwọn àfáà mi lọ́wọ́, kọlọ́njọ́ ń kíwú náà jìnnà. Jama, nínú àdíṣe nì, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ̀rí nígbà tí ìmáàmù jáde tí wọ́n sálámà sí wa nì, tí làdáni pẹ̀rún, tí ìmáàmù fẹ́ bẹ̀rẹ̀ kútùbà nì, àwọn màláíkà tí ń kọ́kọ́ wa ní àbáwọ mọ́sálásí pẹ̀lú ládá tí a fẹ́ gbà nì, irú sàárà tá a ṣe nì, ó ti yé àwọn màláíkà nì, wọ́n bá pa fáìlì wọn, dòsíè wọn, ìwé tí wọ́n ń kọ sí ni wọ́n bá padé. Kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n wọnú mọ́sálásí, yastami'una zikra, àwọn náà fẹ́ lọ gbọ́ kí ni ìmáàmù fẹ́ sọ nínú kútùbà. Wọ́n náà kíláṣí ara rẹ̀ síbi tó wà lásìkò tí wọ́n ń wájí mọ̀ tí wọ́n mọ̀ dàbí nǹkan lọ́dọ̀ ẹlòmí pé àà èkó yẹ kò lè tó báwọn, ó lè jù báwọn lọ fa ṣe bí irun Láwí, Ọlọ́run ní sèmi rẹ̀ ládọ́run mọ́tọ́. Nítorí ẹ bá rí ọwọ́ tẹ́lómi fi mú irun jàmáà, hábà, ẹ wo àwọn bàbá wa lánàá, ẹ wo bí wọ́n ti pàtàkì irun wákàtí márààrún. Gbogbo àwọn bàbá tèmi bá wọn gbé yányán àfà ó wọ́n pàtàkì irun, wàláhì láàdìm. Wọ́n máa ń nà wá torí irun, wọ́n máa ń tán wa lóúnjẹ nítorí irun, wọ́n máa ń kọ̀ láti fún wa lówó relé kí wà bí reléwé nítorí irun jama. Àwa tò ní kọ́ a ní fòrò ọmọ tílẹ̀ mọ́, a ní bí ọmọ pé sọ ti kásùbà, a máa jí ọmọ ẹ̀yìn yá àlùbáríkà, ẹ dákun ẹ̀yí kìíní yìí padà. Ẹ máa jí àwọn ọmọ, ẹ máa sọ fún wọn pé sọmọ pé sẹ́tẹ̀ lóníkù, ẹ ní bèèrè lọ́wọ́ rẹ̀ pé ǹjọ́ ti kásùbà. Ojú wa ti ń bàjẹ́ lọ́nu, ojú wa bàjẹ́ bó lẹ́yìn ó ti rí. Màmá pé yóò kúrò létí ẹlòmíì ní ìsìn pé àà ẹ dákun bàbá aláàkárò yìí bó ló tún lọ lónìí. Bẹ́ẹ̀ ni, ẹ dákun ní tìtorí Ọlọ́run, ẹ wo gbogbo ìpele tánà Muhammad gbé kalẹ̀ fún wa níbi irun. Ọlọ́run náà dẹ̀jẹ̀ ó yẹ wọnú Kùránì bẹ́ẹ̀ pé àwọn tí ń rántí Ọlọ́run nídúró wọn, ní ọgbọ̀kún wọn, bí wọ́n bá tún dórí ibùsùn wọn, la ilaha illallahu Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo yìí bàbá albarka, gbogbo yìí albarka, Ẹ dákun ní títorí Ọlọ́run, ẹ jẹ́ á mójútó ẹ̀sìn. Lẹ́yìn náà, mo ti sọ láti bẹ́ẹ̀ àwọn àdìkárù yìí fún wa, ṣùgbọ́n nígbàgbé làwọn ọmọ Ádámà. Alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ilé tí wọ́n bá ti rántí Ọlọ́run láyé pẹ̀lú ilé kan tí wọ́n kí rántí Ọlọ́run ọba ń bẹ̀, ó dàbí òkú àti alààyè. Àná Muhammad ló wí bẹ́ẹ̀. Bákan náà lẹni tí ń rántí Ọlọ́run pẹ̀lú ẹni tí ò kí rántí Ọlọ́run, àwọn méjèèjì dàbí òkú àti alààyè ni. Tí ó fẹ́ máa jẹ́ òkú nínú ayé láì tí kú ni? Tí ó fẹ́ kílè rẹ̀ máa dàbí òkú ilé láì tí ìjásí wípé ó ti kó mbẹ́? Kọ́ra bàbá kó mbẹ́ kẹ́rin kò ní dòkú lé, tọ́ra àwọn ọmọ tó máa tẹ̀síwájú mbẹ̀ wọn. Ṣùgbọ́n àná ní ẹ̀ lónìí, gbogbo àwọn kẹ̀kẹ̀yìn tá a fi kó kẹ̀kẹ̀yìn wọlé yìí, ẹ̀já kó wọn kó mbẹ́. Gbogbo àsorọ̀ àsokọ́ gbogbo ìtí nǹkan ṣàṣọ lẹ́nu ọ̀nà lẹ́yìn yìí, ẹ̀yọ́ kó mbẹ́ o. Ẹ kó mbẹ́, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé àdúrà ló ń gba agbára kọ́. Gbogbo àwọn àfikàrà tánà mọ́mọ́ là kalẹ̀ fún wa yìí, gbogbo ẹ̀ pátá ìbẹ́ Ọlọ́run ló já sí jàmá. Kò yé, ìbẹ́ Ọlọ́run ló já sí. Ẹ wo orú àfikàrà kan tí ó wá látọ̀dọ̀ àná Muhammad tó ní ẹ ànábì àmọ́ bẹ́lọ́n pẹ̀lú gbólóhùn yá hayyu yá qayyumu birahmatika astagithu, yá hayyu yá qayyumu birahmatika astagithu. Àná Muhammad tí ń fi kíní yìí bẹ́lọ́n, ẹ dákun, kíní Yorùbá rẹ̀? Mo pèrè Ọlọ́run ọba, ọba alẹ́ ayé, ọba tí ò ní kú. Mo pèrè Ọlọ́run ọba tó dúró ṣinṣinṣin tí kíní kan ò lè mí wò. Pẹ̀lú kẹrẹ Ọlọ́run ni mò ń wá bò, ìkẹrẹ Ọlọ́run ni mò ń sojú kòkòrò rẹ̀. Dákun Kẹ́mi Ọlọ́run. Ṣéke ṣàdúrà nù? Ìbẹ́ Ọlọ́run nù. Bákan náà, ká lè máa bẹ nínú odi ìṣọ́ Ọlọ́run ní gbogbo òròrú tá a bá sùn, lànà bẹ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ńgbà bá dórí ibùsùn wa, ká gbọn ibùsùn wa, ká tún un ṣe dáadáa. Bá a bá ti tún un ṣe, ká wá jòkó. Ẹ̀yin lè wá dùbúlẹ̀ ní kàákà náà kó ṣe bẹ́ẹ̀ o. Ó sì lè jòkó létí bẹ́ẹ̀dì rẹ̀ wọn, àbí létí ẹni wọn, àbí létí rọ́ọ̀gì tó fẹ́ sùn léhùn, àbí lẹ́lẹ̀ lórí cement, àbí lórí táìsì inú léyìn, lórí kàró yín náà lẹ fẹ́ sùn. Ẹ wá tẹ́wọ́ nísìn, ẹ wá fàtẹ́gùn sí ọwọ́ náà fún ẹ. Ẹ ti rántí, ẹ̀hẹ́n, ẹ wá ṣe bisimilahi Rahman rahim, ẹ ó ka kúlì wọ aláwọ̀ sátẹlẹwọ́ náà bẹ́ẹ̀. Kólé a'udhu bi rabbil falaki, ẹ kà sátẹlẹwọ́ náà. Kólé a'udhu bi rabbin nasi náà, ẹ kà sátẹlẹwọ́ ni. Ẹ wá fi ọwọ́ náà rẹ gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára, ẹ bẹ̀rẹ̀ látòrí títí lọ dé ẹsẹ̀. Ẹsẹ̀ lálákọ̀ọ́kọ́, ẹ tún ṣe lẹ́lẹ́kejì, ẹ tún ṣe lẹ́lẹ́kẹta. Ìgbà náà lẹ́sẹ̀sẹ̀ wá fi ìhà ọ̀tún lébùsùn yín lẹ́yìn tó wí gbólóhùn bismika allahumma amutu wa ahaya. Níbo mi ẹlẹ́rìí ní allahumma bismika amutu wa ahaya. Kò wá tún ní adákẹ́ta bá ṣe bẹ́ẹ̀ bù ṣe jama. Ó ní ká máa ka kùrùsíyù, ká máa jẹ kùrùsíyù lẹ́nu. Ètò wà nù Al-Qur'an chapitre 2 verset 255, Quran chapter 2 verse 255, orí kejì Al-Qur'an, Suratul Baqara, aya 255, ó wà ńbẹ̀. Ayatul Kursi yìí ń bẹ ńbẹ̀ jama, ó ní ká máa kà á. Bákan náà ni aya méjì tó gbẹ̀yìn Suratul Baqara, èyí ni amana rasulu bima unzila ilayhi min rabbihi, títí lọ délẹ̀. A máa para wọn títí oorun ó fi wá dé tí ó wá gbà lẹ́nu wa. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ dákun ní títorí Ọlọ́run, ẹ jẹ́ àmọ́ pàtàkì àwọn kìíní. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù, bá kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, àní ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, àǹtí bùrọ̀dá mi, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Alájì alájà, pírẹsidẹ́ǹtì, olórí orílẹ̀-èdè, first lady, premier dàmú, ẹ̀yin mínísítà, ẹ̀yin tàṣẹ́ńbìlì náà, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Ẹ̀yin lọ́gà lọ́gà, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù, kọ́dà bá ò lọ́kọ bá ò ní, bá a láya bá ò ní, bá a lówó bá a ní ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ẹ̀gbọ́n àtàbúrò, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Àlùfáà àtọmọkíw, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ìmáàmù àti làdáni, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Bá a ní, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá a kọ́, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ èyí tí a wíwá lọ nínú àwọn àkíyèsí àti ìtanijí, ẹjẹ́ amẹ́yìn náà bẹ́ẹ̀ díẹ̀ tẹ́mi lè wínú, ẹ fi kún pọ̀ tí ń bẹ lọ́dọ̀ ti yín, kẹ́ ẹ má wá gbàgbé ń pa rẹ̀, kẹ́ ẹ má fi ṣèrántí ní gbogbo ìgbà. Tó lẹ́ẹ̀kan mọ́ ń sọ fún wa wípé aná Muhammad ní tá a bá fẹ́ sùn lálẹ́, tá a dórí ibùsùn wa, ká gbọ́n ibùsùn wa, ká tún ṣe dáadáa, ká wá tẹ́wọ́ wa méjèèjì, ká má gbàgbé a máa bẹnu àlùwàlá ní gbogbo ìgbà. Tá a bá fẹ́ lọ sùn, ká ṣàlùwàlá. Ẹjẹ́ kájọ sọ̀hábà kan tó já sí wípé ní gbogbo ìgbà tó bá lọ tọ́lẹ̀tì láyé, tó lọ àyẹ̀gbìn nì, ọlọ́ fúsárì ni, ọlọ́ ṣègbọ̀nsẹ̀ ni, bọ́ bá ti ń kó ń bẹ́ ń sàlùwàlá ni. Ẹ jẹ́ káwa náà jọ. Àti ń rí díẹ̀díẹ̀ nínú àwọn èèyàn nínú ayé tí wọ́n ń gbìyànjú bẹ́ẹ̀ o, wọ́n máa ń wà nínú àlùwàlá ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni tọ́ tá a bá ti sàlùwàlá, a fẹ́ lọ sùn nù. Tá a bá ti sàlùwàlá, kódà obìnrin tí ń bẹ́nu nǹkan àládà àlùwàlá, ìyá àlùbáríkà, ẹ̀jẹ̀ bí mẹ́wàá lára yín, ẹ lọ sàlùwàlá, ẹ lọ sàlùwàlá, ẹ lọ sàlùwàlá. Tẹ́ bá ti wá sàlùwàlá, tẹ́ dórí ibùsùn, ẹ fi kọ́ àwọn ọmọ yìí náà, àwọn ọmọ wa yìí náà nínú ilé, ẹ fi kọ́ àwọn náà kán máa sàlùwàlá kán tó lọ sùn lálẹ́. Tẹ́ bá dórí ibùsùn jàmá, ẹ wá gbọ́n ibùsùn ní dáadáa, ẹ wá tún ṣe. Tẹ́ bá ti tún ṣe, ẹ wá jókòó, ẹ tẹ́wọ́ méjèèjì, ẹ fàtẹ́gùn sínú ọwọ́ náà bí mo ti ṣéun Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ fàtẹ́gùn sọ́wọ́ fún ẹ, ẹ wá sí bisimilahi rahman rahim, ẹ kà kúlù wọ Allah. Bẹ́ẹ̀ tí ń ka, ẹ dẹnu yín kọnu ọwọ́ náà báyìí, inú àtẹ́lẹwọ́ náà, gbogbo atẹ́gùn tí ń jáde lẹ́nu yín yóò máa bọ́ sínú àtẹ́lẹwọ́ ni. Ẹ ka kúlù wọ Allah bẹ́ẹ̀, kul a'udhu bi rabbil falaq bẹ́ẹ̀, kul a'udhu bi rabbin nasi bẹ́ẹ̀. O ọ̀dà kò burú, mo ti gbọ́. Bisimilahi rahman rahim, kul huwa Allahu ahadun, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahadun. Kìí ṣe kúlífúwa o, kufuwan. Ẹ má sọ kúlífúwa o, kufuwan. Níbẹ̀rẹ̀ náà kìí sì ṣe kúlífúwa láwù, kúlí huwa Allahu, kúlí huwa, má pọ̀ lọ́run lórúkọ tí ì ṣe tiẹ̀, ó ti yé, kúlí huwa ni tán. Tabaka yìí nìbú ṣe tá a mọ̀ ní Suratul Ikhlas, a wà bọ́ sí Suratul Falaq nísìn. Bismillahir Rahmanir Rahim, kul a'udhu bi rabbil falaq, min sharri ma khalaqa, wa min sharri gasikin idha waqaba, wa min sharri nafathati fil uqadi, wa min sharri hasidin idha hasada. Kul a'udhu bil falaq nù. Lẹ́yìn náà Suratul Nas dáa ní kul a'udhu bi rabbin nas, kul a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannasi, alladhi yuwaswisu fi sudurin nasi, minal jinnati wan nasi. Ẹlòmí ma ní mílà lè jannati, kìí ṣe mílà lè jannati, mínà mínà ní kẹwí, minal jinnati wan nasi. Àyíká Kùránì ní kàkúkà, àyíká Kùránì bó ti wù wá tí ìbá ṣe pé ntí ó máa jẹ́ àdúrà yóò máa padà já sí pé minal jinnati wan nasi. Ó ti yé báwọn ẹ̀sìn kìí ṣe mọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ akọ yín kí wọ́n a yóò tẹ̀ tún ké kí wọ́n tó bí baba ńlá baba kú baba mi, ẹ̀hẹ́n, kìí ṣe mi wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ yín, ṣùgbọ́n bó ti yá ká ni mò ń wí, ẹ má bínú. Akasa tẹ̀lẹ́wọ́, a wá fi wọ́n nara gbogbo ara wa bẹ̀rẹ̀ látòrí títí báwọn lọ́ọ́ dé ẹsẹ̀ wa lákọ̀ọ́kọ́, lẹ́lẹ́ẹ̀kejì, lẹ́lẹ́ẹ̀kẹta. Má dàá pọ̀ o, tẹ́lẹ̀ lómi wọn béèrè pé sàlẹ̀ kakúlé mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ẹ̀kan náà, kó lóun bá fi falákìnà mẹ́ta, rábì nẹ́sì mẹ́ta ń hùn báni Muhammad ti mú wọn bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ já sí. Àwọn nǹkan kan bẹ a lè yọ kó ń bẹ, a sì lè fi kún. Ẹ̀rí alẹ́ Muhammad tọ́lọ́n fi sí ara bó ti wí fún wa náà nù ni, ẹjá tẹ̀lé bẹ́ẹ̀. Lẹ́yìn náà a wá fi hàn tún lébùsùn wa, a wá wí gbólóhùn bismika Allahumma amutu wa ahya. Tọ́ a wá máa jẹ kò sí lẹ́nu nísìn sẹ́mi wípé tá a dùbúlẹ̀ ní kìí ṣe lẹ́ẹ̀kan náà lórun òde, Ọlọ́run nìkan ló mọ ìgbà tó rún ọ wọlé tí ó sálámà sí wa. A máa wá jẹ kùrìsíù lẹ́nu àti àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara. Kọ́dà àwọn nǹkan mí ń bẹ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n yóò máa pọ̀ lọ́dọ̀ ẹlòmíì pé a èyí ni lil hasafi shadida, èyí tó wá burú ń bẹ̀ tó bà nínú jẹ́ ẹlòmíì, wàláhì fóònù ní ọmọ àwọ̀ báyìí tí ó fi sùn. Fóònù ẹ gbọ́, orí TikTok lẹ́lòmíì wà tí ó máa wò báyìí tí ó fi sùn. Orí YouTube lẹ́lòmíì wà tí ó máa wo fíìmù, kìí ṣe àtìkárù ní tún lọ ń lísìn sí o, kìí ṣe ní wo fíìmù ní ó máa wò títí òun ó fi dé. Wọ́n lé òun ń gba tọwọ́ ọmọdé, mo ní wàláhì òun náà ń gba tọwọ́ àgbàlagbà náà. Bẹ́ẹ̀ ni ṣé fóònù ló yẹ kẹ́ máa wò kó òun ó fi dé? Ẹ sì máa gbìyànjú gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà wọ ẹ̀yin àlùbáríkà, ẹ máa dé yàrá àwọn ọmọ yìí tí wọ́n ń sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Kí mo wí? Sábẹ́ ilé tí ẹ̀ ń gbọ́n tí ń lọ́nú ayé nìsín. Ẹ máa dé yàrá àwọn ọmọ yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kọ́dà á máa ṣàbẹ̀wò sí sùkúù wọn, iléèwé wọn. Yálà kámpọ́sì táwọn ní kámpọ́sì ni, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ǹtẹ̀ náà ni wọ́n ń gbé. Ká má fi wọ́n lẹ̀ báwọn nínú ayé jàmáà. Ẹ jẹ́ máa lọ bẹ̀ wọ́n wò. Àgbàrá òjò tí ó sọ pé òun ò nílé wó ni wọ́n. Àwọn onílé là nígbà fún wọn, àní fún wọn láàyè bẹ́ẹ̀. Nítorí nǹkan ń ṣe nínú ayé nísìn. Ẹ̀kọ́ púpọ̀ táwọn ọmọ ń kọ́ lórí kinní yìí. Ẹ̀yin náà ẹ sì ti fi fóònù bà àwọn ọmọ yìí míì jẹ́, wọn àti tọmọ tó lè lò, ẹ sì ti rà lé wọn lọ́wọ́. Ọmọ yìí míì ẹ̀yin kọ́ lẹ rà lé lọ́wọ́, ó wá gbé fóònù gbangba gbangba báyìí wálé, ẹ̀ lè béèrè lọ́wọ́ rẹ̀ pé ń bọ́ ló ti rí fóònù. Wọn lọmọ yẹn ṣàgbàfọ̀ kò ṣàgbàfọ̀, ọ̀n ká sọ wálé, ẹrójú olè ńlẹ̀ ẹ̀múnú. Kọ́dá o, tá a bá kí ìsára ń bẹ̀. Ìkọ́bọ́jọ́ rí la ilaha illallah. Ìfìdíkòdì ọkùnrin àtọkùnrin lónìí, bákan náà ìfìdíkòdì obìnrin àtobìnrin lónìí jàmá. Bẹ́ẹ̀ bá kí ìsára yọ wọnú ilé yín bẹ̀rù tẹ́yìn òní mà. Mọ́ bẹ̀ wá, ẹ jẹ́ gbìyànjú láàrin yìí, láàrin àkíyèsí pàtàkì ni, ẹ jẹ́ àkíyèsí. Lẹ́yìn náà, níbi ìrun tí mo ti lọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀yin ìyá àlùbáríkà kan bẹ nínú ayé, tẹ́ ẹ bá darí ọjà yín dé, gbèsè ìrun máa ń bẹ lọ́rùn yín. Ẹ̀yin lọ sàlù alákẹ́ kírun lẹ́ẹ̀kan náà, ẹ tún máa ń jòkó nílẹ̀, máa ń bẹ̀rẹ̀ ẹjọ́ míì. Ẹlòmíì bóyá bọ́ọ̀lù kan náà, àwọn bọ́ọ̀lù ńlá tí wọ́n ń wò ní, wọ́n ti gbé sásìkò oorun, òun wá dé, gbèsè inú ní bẹ lọ́rùn ẹ̀, ń sáré bí wọ́n ní wá dákun kí ni score, la ilaha illallah, kí ni go. Òun náà wà lọ jòkó mẹ́ ọ̀dẹ̀ ń wo tẹ́lẹ̀ ní, gbèsè inú dẹ̀ ń bẹ lọ́rùn ẹ̀. Ọlọ́kọ̀ àfa bẹ̀rù Ọlọ́run díẹ̀, bẹ̀rù Ọlọ́run díẹ̀, nítorí pé tí kú bá dé lẹ́yìn gbèsè inú tí ń bẹ lọ́rùn rẹ̀ yẹn, wàá rojọ́ lórí ẹ̀, nítorí pé ọbẹ̀ mi lára rẹ̀, ọba ọláyé. Kọ́mọ́ bá wá rí bẹ́ẹ̀ lọ́lọ́run fi tarí ahọ́n mi débẹ̀ pé kí n wí. Ń bẹ inú léde tèmi náà, ọ wà nulẹ̀ tí ọ wà lọ́dọ̀ rẹ̀ tiyín náà, bẹ́ẹ̀ ni ọ wà lára tiyín náà mànàkàyì. Ẹjẹ́ a máa wí, ká má dáálé, ká má dáálé lórí ẹ̀. Ìrun wákàtí márààrún tó bá tí lọ sùn ni mo ṣàlàyé òun, ká máa bẹ́nu di àlùalá.
Ká fi kọ́ àwọn ọmọ náà. Àwọn ọmọ wa tí wọ́n ti lè ká, wàláhì àwa lè kásá tẹ̀lẹ́wọ́ tiwa ká fi pa àwọn ọmọ náà lára, bẹ̀rẹ̀ látòrí títí lọ dé ẹsẹ̀ wọn. Àwa lè ṣe bẹ́ẹ̀. Ó ti yé. Ẹ̀hẹ́n, bàbá mọ̀ràn wọn bí wá pé kí là ń kà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ọ́n. Kọjá sí pé láti pín sínú wọn báyìí kí wọ́n ti mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ adhkar, ìbẹ́lọ́hun, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn adhkar tí a tún fún ara wa kó tó di wípé àsìkò náà yọ lọ mọ́ wa lọ́wọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbà wa rọ̀ látọ̀dọ̀ Ibn Mas'ud radiyallahu anhu, wọ́n ní dájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ nìkan tí ma ń wí gbólóhùn tí ń bọ̀ wáyìí. Kí ni gbólóhùn náà? Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ẹ gbọ́ dáadáa, àrínú ẹgbà wa Muslim. Ànábì wa Muhammad fi máa bẹ̀lọ́n ẹ̀já wo yóò bá rẹ̀ díẹ̀. Òun ni pé Ọlọ́run ọba mi ò mọ́ ń tọrọ lọ́dọ̀ rẹ̀ ìmọ̀nà. Ànábì Ọlọ́run ọba Muhammad sallallahu alayhi wa sallam ní ṣerú àdúrà ní ìmì rẹ̀ bóòlẹ̀ àti ní ṣe ẹni tọ́lọ́run darí tí ò fílẹ̀ tó jẹ́ ní ẹ̀sà ẹni Ọlọ́run ń sọ tí bá ń lè ṣerú àdúrà ní ń bẹ lọ́hun bẹ́ẹ̀, kí ló wá dé táwọn ò ní ṣe? Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Yóò bá rẹ̀ ní pé Ọlọ́run ọba mi ò wọ́n ń tọrọ lọ́dọ̀ rẹ̀ ìmọ̀nà rẹ̀, lẹ́yìn ìmọ̀nà wat-tuqa, ìbẹ̀rù rẹ̀ Ọlọ́run. Ẹ máa wo àdúrà látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àdúrà máa dá o, ìbẹ̀lọ́run máa dá púpọ̀ o. Wat-tuqa, àti ìbẹ̀rù rẹ̀ Ọlọ́run, ìpáyà rẹ̀ Ọlọ́run, wal afafa, àti ìkíni àmójúkò rẹ̀ Ọlọ́run. Sàmójúkò fún mi Ọlọ́run, kémi náà lè máa lámójúkò fáwọn èèyàn. Wal ghina, rọ̀ mí lọ́rọ̀ látọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run. Sàn pé bẹ́ẹ̀ lọ́run ni mo fi wí fún wa níbẹ̀rẹ̀ wípé kò sí àdìkárù náà, àdìkárù náà ò sí tánà màmá mẹ́nu débẹ̀ tí ò sí nfààní ń bẹ̀ wọ́n. Àwa ni ká gbìyànjú ká wá ká mọ̀ ká fi máa bẹ́ lọ́hùn. Bákan náà, tí a bá tún lọ wo ẹgbàwá ọ̀rọ̀ míì látọ̀dọ̀ Ali, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún sábẹ́ àlùbáríkà yìí, wọ́n ní aná Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún àwọn, ó ní qala li Rasulullahi sallallahu alayhi wa sallam kúl, ó ní ọ̀sẹ̀ láwọn ọmọ sọ fún òun Ali wípé Ali o, ọya wí báyìí. Kí ni kan náà? Allahumma hdini, Ọlọ́run o sàmànà mi, wasaddidni, Ọlọ́run o, hey, jẹ́ ó rọrùn fún mi. Allahu akbar. Inú ẹgbà wá mi èyí ni ìwọ náà lè máa wí gbólóhùn méjì ní Allahumma ihdini wasaddidni. Nínú ẹgbà wá mi wọ́n tún ní Allahumma inni as'aluka al-huda wasaddada. Ó ti yé, ìmá gbìyànjú láti máa sọ̀rọ̀ rí, láti máa sọ̀rọ̀ tó lẹ̀ lẹ́nu, èyàn máa bẹ lọ́hùn bẹ́ẹ̀, nítorí pé Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ní yọ ọfà lápò, ọ̀rọ̀ náà ní yọ obì lápò. Ẹ má bínú, ọ̀rọ̀ ní ìsekíní ní yọ ọfà lápò, ọ̀rọ̀ ọ̀hún náà ní tó ń yọ obì lápò. Ìtumọ̀ yọ obì lápò ni pé ọ̀rọ̀ yọ owó jáde, ọ̀rọ̀ ló sọ, àwọn yóò sì ná owó fún ọ. Ọ̀rọ̀ ní tọ̀hún náà ó sì sọ ni wọ́n ní ẹtọ́jú rẹ̀ yọ idà lákọ̀, ẹtẹ̀yìn rẹ̀ tìbọ̀. Ẹgbọ́ Yorùbá wọn kí wọ́n lọ bẹ́ẹ̀ lórí ni wọ́n sọ. Ọlọ́mọdé á sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, mọ́jẹ́ àfẹsẹ̀ ẹlẹ́fẹ́nu kọ́ lọ́dọ̀ wa ní ẹ̀yìn àtẹ̀yìn tẹ́ ń láǹfààní àti máa wò wá ń bẹ̀ wọn náà bí ẹ ti ń wò wá wọn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lẹ́yìn náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ń sọ fún wa níbi istighfaru, ìmá tọrọ àforíjì. Nínú ẹgbà wa kan, ó ń sọ fún wa pé òun máa ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ó kéré pátápín nígbà 70 lójúmọ́, 70 fois. Òun á máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Nínú ẹgbà wa míì, Ọlọ́run á máa tọrọ nígbà 100, tá a mọ̀ ní 100, èyí ní sàn táwọn ọmọ ìyá wa ẹ̀gún pè ní kan wéko. Ìtí bá mú ṣe Ọlọ́run ọba máa ṣe bẹ́ẹ̀. Kí ló wá dé? Ẹ̀tún wá wò ọ wá kó sínú sí sálámà lẹ́yìn gbogbo òrun ìrun márùn-ún tá ń kíhun gbogbo ẹ̀yán yẹn tá a bá ti kí ta sálámà á bẹ̀rẹ̀ astaghfirullah rẹ̀. Alẹ́ Muhammad ló tó kalẹ̀ bẹ́ẹ̀. Òun ni sóhun lọ́lọ́run fi sẹ́rán ló fi sọ fún wa wípé ẹni bá mú nǹkan mi wọnú ẹ̀sìn yìí tí í ṣe pé wọn ànábì Muhammad lòun là kalẹ̀ tó wọn ọmọ sí wọn tó bá dà kìyàmà fa huwa raddun, wọ́n dàálù láyà lọ́jọ́ àlùkìyàmà ni. Nítorí náà wọ́n tó ń dá nǹkan mi lẹ̀ nínú Islam tó ń lérò pé dáadáa ló ń ṣeun, lọ kíyèsára. Ẹlòmíì tún bẹ ọ́ láyà yóò máa dá àdápa irọ́ máa ní Muhammad. Ìta nàbí ọ̀sọ́ yóò pa nàbí lọ́sọ́ ọ̀sọ́ sínú ayé, ànábì ò sì sọ bẹ́ẹ̀, wọ́n wá ń gbé ká wọ́n ń pín. Ẹ̀yin náà tẹ́ ń pín nǹkan, ẹ máa wádìí lórí tẹ́ ń pín dáadáa náà kẹ́ tó máa pín. Àwọn míì wá balẹ̀ ayé débi pé wọ́n pín nǹkan míì ránṣẹ́ sí ọ, wọ́n wá tún máa ṣépè ibẹ̀ wọn. Ń pé tó o bá pín fún iye èèyàn báyìí, kí ni ẹ̀yin lẹ ra dátà fún ni? Sẹ́yìn lẹ ṣayé mọ́ sínú fóònù fún ni? Ẹ̀yin lẹ ra íńtánẹ́ẹ̀tì fún ni? Iṣẹ́ Ọlọ́run kọ́nu. Táǹfààní bá ti wà ń bí tẹ́ ẹ pín, ẹ fílẹ̀, yóò pín fẹ́lòmíì, kò ní ṣe ládàá nìkan jẹ́, yóò fẹ́lòmíì láǹfààní ẹ̀ náà ni. Àmọ́ kẹ́yìn máa wá kàn ń pa síbẹ̀ fún àà irọ́. Kò sí ìmúni ń pa, ìjẹ́ ní ń pa sí nǹkan nínú Islam. La ikraha fi din, ilé kókó mẹ́ni kò sí nínú Islam. Ló fi jásí pé bẹ́ẹ̀ nìkan bá gba Islam lónìí, yóò yẹn wá látẹ̀mí ẹ̀ ni. Ibẹ̀ láti sọ fún wọ́tọ́ lóhun kírun torí obìnrin kan, ò kírun o. Wọ́tọ́ ló kírun torí ọkùnrin kan, ò kírun o. Ẹ̀ ń tanra yín ni o. Bí n tó orí bá ti tán, ò kírun mánu. Bí n tó fẹ́ bẹ́ẹ̀ bá ti tán, ò kírun mánu. Bẹ́ẹ̀ ni bó ti rí nu, àti rí púpọ̀ nínú ayé. Mọ̀ yà ń bi eléyìí ni. Ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Asgaru nìkáwà náà mú. Lẹ́yìn náà, ìyá wa àgbà, ìyá wa Aisha radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Wọ́n sọ fún wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń bẹ lọ́n pẹ̀lú àdúrà kan tó ó kó gbogbo nǹkan nú. Ẹ mà àdúrà náà, ẹ mà àyà Kùránì kaba yẹn ni tá a máa ń kà ní èdè Kaaba tá a bá ṣe tọ̀wáfù débi Ruknul Yamani ká tó lọ síbi Hajar al-Aswad. Ó ti yé, ẹ jẹ́ mú wá fẹ́ntì ọ̀mọ́. Òun náà ni Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina adhaban nar. Orí ayé àtọ̀run ti ń bẹ ń bẹ jama. Ẹ fi máa bẹ lọ́hùn. Ìyàwó Aisha radiyallahu anha wọn lànà bí máa ń ṣe púpọ̀. Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina adhaban nar. Ẹ wá àwọn bàbá wa lánàá tí wọ́n bá fẹ́ parí àdúrà, tí wọ́n fẹ́ fi àdúrà kọ́, tí wọ́n tún gbé ń jọ mí, wọ́n wà ní ẹsẹ̀ rọ́bà náà, bàbá wa ìmáàmù ẹ̀ rọ́bà náà nítorí àtìm. Ẹ máa wo òye wọn, ẹ wo ọ̀rọ̀ ìyá wa Aisha ní níbi àdúrà yìí. Àwọn wa ní rọ́bà náà, rọ́bà náà wo ni wọ́n kà? Èyí tí mo wí náà ni Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina adhaban nar. Wọ́n tún wá ní Ọlọ́run pa wá pẹ̀lú gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallama. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ wò ni mo fi sọ fún wa wípé àwọn bàbá yìí wọ́n ṣe o, àwọn gbìyànjú, wọ́n gbìyànjú. Ibi wọn bá kù sí, Ọlọ́run bá wa yáàfi wọn.
Wàláhì, Ọlọ́run bá wa yáfi wọn, bá wa pàṣìṣe wọn rẹ́. Wọ́n gbìyànjú ní Islam, wọ́n jagun, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gba Islam látara ìgbìyànjú àwọn bàbá yìí. Sọ pé wọ́n nísìn òun lé àwọn èèyàn kó ní Islam, òun lé àwọn èèyàn kó ní Islam, kò sì dáa báwọn. Má fi ṣe rẹ̀ àbọ̀rọ̀ ẹnu tiẹ̀, má fi lé wọn kó ní Islam, fi pè wọ́n ni, jẹ́ kí Islam wúyàn. Mo rí arábìnrin kan l'Amẹ́ríkà tí ń sọ̀rọ̀ lónìí, ha, òun wọnú Islam, kìí ṣẹnìkan ló pe òun. Mo ní bò ló ti jẹ́? Ó ní òun fẹ́ kóun máa ka Báíbù, kóun sì máa ka Quran. Nísìnyí òun wá ka Báíbù débi kan, òun wá discover wípé mímú àtàmọ́mátàmọ́ wà ń bẹ̀, àti pé àwọn máa ń ka nǹkan míì lọ, òun máa ń rí wípé kìí ṣe continuity kìí náà ni wọ́n ti pa nǹkan rẹ̀ mẹ́wọ̀n. Ọwọ́ amúkóun pa Báíbù ní tìǹà, lòun wá bẹ̀rẹ̀ sí ní ka Quran. Ó lóun farabalẹ̀, òun ka Suratul Fatiha ní Faransé ní sọ, òun farabalẹ̀, òun ka Suratul Al-Baqara, òun farabalẹ̀, òun ka Ali Imran, òun bá bọ̀ bẹ́ẹ̀ títí òun wá débi Maida, òun wá bọ̀rọ̀ débi Nabiyullahi Isa, òun tún wá bọ̀rọ̀ débi tí ọ̀rọ̀ tí Nabiyullahi Isa sọ ń jọ tí ọkọ̀ dáyé lórí ìtẹ́. Ah, ibẹ̀ ní kíní kan ti tọ́sí òun lágbáyà pé òtítọ́ rẹ̀. Ah, ó ní àwọn bíi márùn táwọn ń jọ rìn, òun sọ fún wọn pé òun embrace Islam. Faransé tó wí náà fún mi nù. Ó lóun fẹ́ embrace Islam. Àwọn tó ń ní nǹkan ṣe ẹni orí rẹ̀ yé ni kíní kan, wọ́n sà bú òun lóní à ẹ̀rí ohun tó ń rí, ẹ̀jẹ̀ àjòkó kóun fi hàn yín. Ó ní àwọn wájọ jòkó, lòun wá ka gbogbo ọ̀rọ̀ nì, lòun jẹ́ káwọn náà máa wò ó, kí wọ́n máa wo bóun ti ń ka o. Ó nígbà táwọn wá ka débi kan, àwọn márààrún àwọn sì bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ẹ máa wo nǹkan, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní ó tọ́sí tàwọn nínú ọkàn. Ó ní kí n má bàa lọ wo ná. Ó ní à monalfa, ó ní nutus àwọn ambarase Islam, ṣe pé mi ò gbọ́ Faransé dáadáa. Ó ní gbogbo àwọn gba Islam. Mo ní bóòlù ẹ ti wá sí? Ó ní àwọn lọ bẹ́ẹ̀ nìkan ni pé bóòlù ti jẹ́ nàbà ní káwọn wí gbólóhùn, làwọn bá wí kálímà lọ́ba tán. Ó láti gbà náà lòun dẹ́ntì ń lo hijab. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ó ní kí n wò ó pé bọ́lá òun ti máa tọ́sẹ̀ ọkàn kó wá náà nù ni. Bẹ́ẹ̀ ni pẹ̀lú ọdún tọ́pọ̀ tóun ṣe ń bẹ̀, Ọlọ́run rí dààmú lọ́dọ̀ bàbá àti ìyá, wọ́n bú òun, àǹfààní tí ń dé sọ́dọ̀ tòun látọ̀dọ̀ wọn, wọ́n kọ́ tiẹ̀, wọ́n kú bí ẹ̀. Òun ṣàdìrọ̀ mọ́pọ̀ Islam. Ó ní lónìí òun wà lẹ́ẹ̀s. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Islam òun lọ wà ń bẹ̀, lọ́ọ̀ mọ iyì rẹ̀, òun lọ́ọ̀ mọ pàtàkì rẹ̀ òun lòun fi irun wákàtí márùn-ún ráre, lòun kírun nígbà aráàyè. Àwọn àsìkáàrù tí ń bẹ lẹ́yìn irun ni mo sọ lọ́hun sọ pé bí mo ti bẹ̀rẹ̀ nu, ó yẹ kí gbogbo wa mọ̀ ibi ó ti lékún díẹ̀ òun ni lẹ́yìn irun Maghrib àti irun àsùbá. Nbọ ló sì ti lé ọ̀hún níbi kúlù huwa Allah, kúlù a'udhu bi rabbil falak àti kúlù a'udhu bi rabbin nasi, èyí tá a fi kẹyọ kọ̀ọ̀kan á kà ní mẹ́ta mẹ́ta. A tún wá bẹ́lọ̀n, a wá ìsọ níbi iná, Ọlọ́run mẹ́jẹ̀ àmà mẹ́jẹ̀ àwọ̀ mẹ́jẹ̀ àmà ìyá rẹ̀. A wá bẹ́lọ̀n lórí kọ́rọ̀ wá já àlìjánnà. Bákan náà ni àdìkárù la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ó ti yájú àbí? Ẹ má bínú, ń tún farabalẹ̀ wí. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Alámọ̀mọ́ ní ká máa ka 100 láàárọ̀, 100 lásàálẹ̀, 100 láàárọ̀, 100 lásàálẹ̀. Bákan náà, tá a bá ń bẹnu ewu jọgọdì kan, dùgbẹ̀dùgbẹ̀ kan mìíràn rọ̀ lókè, àmọ́ kí ló fẹ́ já ń bẹ̀, alámọ̀mọ́ bún wa aládìkárù kan, ó ní ká máa ṣe àdìkárù yìí. Ẹ gbọ́ la ilaha illallah lẹ́ẹ̀mẹ́tanú ẹ̀ kí mo wá ẹ ṣeun. Òun náà ni la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi Wa rabbul arshil karim. Tẹ́ bá ṣàkíyèsí pé la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta ló dún bẹ̀rún, ewu kan bẹ wájú yín, ẹ mú gbólóhùn yìí, ẹ fi máa bẹ lọ́hùn pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó ṣèrọ̀. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. La ilaha illallahu al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Iye òǹkà tó bá wù yín, ẹ fi máa bẹ lọ́hùn. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ kan látọ̀dọ̀ bàbá wa Uthman ọmọ Affan, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wa, wọ́n ní oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kò sí inú ẹrú náà, ma min abudin yakulu fi sabah kulla yawmin wa masa. Ànábì wa Muhammad, àbí wa masa kulli laylatin, ó ní tàlẹ́ nítọ̀hún, ìsọkùnrin ìsọbìnrin, lówùúrọ̀ kan ní àbí lásàálẹ́ kan, tó wá rí gbólóhùn tí ń bọ̀ wáyìí: bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim, lẹ́ẹ̀mẹ́ta. Ànábì wa Muhammad ní illa lam yadurruhu shay'un, ó ní gbogbo tí ń kó sùtá báyàn, tí ń múnira báyàn, ó ní kò ní kàn. Ha, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ ti dé mọ́lẹ̀, ẹ ṣeun. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim, lẹ́ẹ̀mẹ́ta. Bó ti wánú ẹgbà wa Uthman ọmọ Affan nù. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká gbìyànjú bẹ́ẹ̀ lówùúrọ̀ àti ní àṣálẹ́, káwé lẹ́ẹ̀mẹ́ta. Àárínú ẹgbà wa Tirimiziyu àbá ń bẹ̀. Bákan náà a tún bá nínú riwaya Abi Dawud. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo eléyìí látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kó sì mà nípa ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ń jẹ́ ó yé wa wípé àwọn ẹni kan bẹ nínú àwọn ẹ̀dá Ọlọ́run, yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqi samawati wal ard. Àwọn tí wọ́n á máa ronú sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, wọ́n sì máa ṣèrántí Ọlọ́run ní gbogbo ìgbà, lówùúrọ̀ ní àbí lásàálẹ́, nídùú ní àbí níjòkó àbí nírọ̀gbọ̀kú. Wọ́n á máa ronú sí bọ́lọ̀ ti dá sánmà àtilẹ̀. Ọlọ́run ọ̀dá kìíní yìí lásán. Wọ́n máa ní Rabbana ma halakta hadha batila. Ọlọ́run ọ̀dá kò fi sáré lásán, ó nídìí. Ọlọ́run làwọn bí ìyá náà wọ́n jẹ́ àmà o. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bákan náà ni adhkaru subhanallah wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Ẹ máa wí lówùrọ̀, ẹ máa wí lásàlẹ̀. Ọjọ́ náà ti lọ lónìí, ẹ má bínú, a tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ọlọ́run má ṣe yìí láwìí má ṣe lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà. Láfíànù tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wa ò ní fọ́. Ọlọ́run mọ́jà wa náà tẹnugbó lọ ní àyín. Àbọ̀ Ọlọ́run kó máa dájú lórí ẹnì kọ̀ọ̀kan wa. Wà láàrẹ̀ bá fún wọn lálàáfíà tí wọ́n náà ń bẹ lára wa, mọ́ yọjú ẹ̀sìn wa, mọ́ fi sanra wa dẹ̀ wa mọ́lẹ̀. Ilé òrojú ọ̀nà ọ̀rá ìfẹ́ ní kọ̀ọ̀kan wa o. Àdánwò tí ó sọ wá ní kólójú lẹ́yìn sàlámù, Ọlọ́run má fi kàn wá. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wala tuhammilna ma la taqata lana bihi. Wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmi alkafirin. Subhanaka allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ma'as salam wa ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.